Láwùjọ wa, omi tuntun ti rú, ẹja tuntun sì tún wọnú ẹ̀. Àwọn òṣèré wa tí mo rò pé àjọ máa gbéná kojú ẹkùn ara wa pé kí ló dé tí wọn kì í ranra wa lọ́wọ́. Fúnkẹ́ Dáramọ́lá yà wá lẹ́nu lórí ọ̀rọ̀ Ìyábẹ̀jì ọmọ aráyé le. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Dúpẹ́ ṣe tí ní pé màmí ti ń sọ̀rọ̀. Ẹ máa wọ jeans o.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ẹ máa wọ jeans. A máa lọ location. She's still going to location lágbára Ọlọ́run. And I must say thank you to her daughter, even though she's doing her job. You understand? Ọmọ aṣèrú eléyìí kò ní wá jẹ́ nínú àìsàn, nínú oúnjẹ. Then another ṣe mind, another sister of hers too. She's been a very supportive woman. We appreciate you. Mummy, Ọlọ́run á fún yín lára dá. Ìyàwó àwọn Lagos State Government, ìyàwó deputy governor wa àti Lagos State Government, wọ́n ní pé ká gbé ó yẹ kí n ti gbé wá láti Christmas, but mo travel, mi ò sí ní Nàìjíríà, so mo ṣẹ̀ṣẹ̀ wá gbé wá ń sìn. Wọ́n dẹ̀ ní ká support yín pẹ̀lú owó yìí. Òun rèé, ẹ gbà. So ká support yín pẹ̀lú owó yìí pé bára yín tún ṣe máa yá, àwa náà àmọ́ bá ṣe máa sáré kiri tí Ọlọ́run máa fi fún yín lálàáfíà jù báyìí lọ. Gbogbo nǹkan tó bá gbà kára yín fi lè yá. Èmi ò believe nínú pé tí wọ́n bá kú ní ká yẹn máa celebrate yàn. And I don't believe in it. I believe is when you are alive to eat, that is when you should be celebrated.
Ọ̀rọ̀ yìí wá ti di ọ̀rọ̀ Patoranking báyìí. Ó ní tí òun bá wà láyé ní kẹ́ ṣàjọyọ̀ òun, kò ń ṣègbà tóun bá kú tán. Ó ní ọ̀rọ̀ Ìyábẹ̀jì ọmọ aráyé lè tí Fúnkẹ́ Dáramọ́lá àti ìkọ̀kan nínú àwọn òṣèré tí wọ́n ń gbé lárugẹ lọ́wọ́lọ́wọ́.
Ara mọ́ mi ò yá báyìí, mo máa máa sábọ̀ ni. So I'm always there. Kò dẹ́ ṣàwọn nìkan, gbogbo everybody ni. That is how I was with Ìyábọ̀ Oko. So and I believe, and so far ara Ìyábọ̀ ò tí kú, kò dẹ̀ tí ní kú báyìí, ó ì máa jẹun ọmọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Màmá náà tí ní kú báyìí. So para, as we always do, we are here to support you. Your children are here for you. Ojú òde ní tì yín. Màmá, ẹ má ro nǹkan kan. You are okay. Ẹ máa lọ location, ẹ máa wà alright. Ṣé àwọn tí wọn bá ń ronú kò ń dá ìrònú ò ń dá nǹkan kó máa ń dá nǹkan síyàn lára ni. Ṣe ti gbọ́? Ṣe rí gbogbo, ẹ má rò pé bóyá gbogbo abandon yín, because a lot of you people, when you people don't see us, tẹ́ bá rí wa, ẹ máa wò pé, ah, àwa tó yẹ pé everybody ń pè ń bì Ìyá Ìbejì ọmọ aráyé le, Ìyá Ìbejì ọmọ aráyé le. Ó lè fa depression on its own. When people are not there for you, you don't what pé everybody has been celebrating up and down, up and down, and all of a sudden you don't see anybody. That in itself can cause depression. Àwọn ọmọ kéékèèké gan, it causes depression for ká má ṣe wá sọ àgbàlagbà. You understand? That is why I take it upon myself tí mo ṣe máa lọ bá àwọn àgbàlagbà yẹn. Kò ṣe pé bóyá ebi ń pa wọ́n. They are not hungry. Ah, if you see where I am, you know that, ah, this woman is a very influential person. But the fact wípé tó bá rí mi, bàbá àgbà kó tó bàbá àgbà kó bá rí mi báyìí, bàbá àgbà kó ní, "Hey, ọmọ mi," he's always so excited. Inú wọn máa ń dùn. Tó bá tí rí mi báyìí, inú wọn ò ní dùn. Not because of the fact pé wọn bímọ náà.
Ẹ wo location kan tẹ́ ṣe fún gbogbo àwọn òṣèré yẹn.
Ẹ
Nǹkan tó ń sọ, wọ́n ní àti pé láìkú àwọn tí ẹ̀rẹ́.
Yes! Tẹ wá rántí party yẹn ni mo ìgbà òun mo ṣe fún Kásùmù last, òun mo ṣe fún bàbá Àwòrò last, òun ni bàbá Alhaji Ògún ṣe last, òun ni Sadiq Taba ṣe last.
Gbogbo wọn appreciate ẹ, mo wo online.
That was the last thing that everybody did.
Wọ́n ti àwọn ò tiẹ̀ lè kú sínú ilé láìrẹ́ nìkan kan báyìí pé àṣé àwọn máa rẹ́ni gbá wọn síta, wọ́n tiẹ̀ máa rẹ́ni sí àwọn. Wọ́n appreciate ẹ̀ gan.
So, mommy, I just called to tell my fans that you people that love me sincerely, I love all of you to bits. And I appreciate you. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ support wa ní para tẹ́ ń fún wa, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fi irú ẹ̀ gbá o. Ọlọ́run á máa bùkún àpò yín o. Gbogbo nǹkan tẹ́ fẹ́ nínú ọdún tuntun, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ o. Gbogbo àdúrà tẹ́ gbà sí Ọlọ́run ní beginning of this year, my God will hear it and grant all your heart desires in Jesus' name. And all you haters, I don't want to curse you. I don't want to curse you. Just stay on your lane. Because if you see the other side of me, you won't like him. I'm an activist o. Mo ṣe activist nífẹ̀ẹ́ o. Please, let us respect ourselves o. Ẹ jẹ́ ká pọ́nra wa lé. Ọlọ́run á kẹ́yìn. Màámi, nǹkan tí mo ní sọ fún yín nìyẹn. I'll be right back, guys.
Dúpẹ́ o. Olúwa wà pẹ̀lú ẹ o.
Àmín, màmí.
Bá ń dúpẹ́ lórí gómìnà lọ́dọ̀ gómìnà wa, gómìnà wa.
Government ẹ̀ ń náà ni, ń náà ni.
Pé wọ́n ṣe o. Ọlọ́run á wà pẹ̀lú wọn o.
Gbogbo ìgbà wa.
Wọn ò ní ṣìṣe o.
Wọn ò ní bọ́ ọwọ́ o, ọwọ́ ayé ò ní tẹ̀ wọ́n lágbára Ọlọ́run, nítorí pé gbogbo bí wọ́n ìgbẹ́kẹ̀lé wọn, lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ fi lé wọn lọ́wọ́, èrè wọn mọ̀ tó wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Bọ́ sí bá ṣe wá jọ wá wà náà, ọ̀ ní bọ́ wọn lọ́wọ́, ọ̀ ní sìrìn ṣe, ọ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ọwọ́ ayé ò ní bá ọ, ìdààmú dààbò kò ní wọnú ayé ẹnì kankan. Ẹ ṣàṣeyè.
That is why I take it upon myself. Her daughter bear me witness. Tó bá sọ pé ara mummy ò yá báyìí, mo máa máa sábọ̀ ni. So I'm always there. Kò dẹ́ ṣàwọn nìkan, gbogbo everybody ni. That is how I was with Ìyábọ̀ Oko. So and I believe, and so far, ara Ìyábọ̀ ò tí kú, kò dẹ̀ tí ní kú báyìí. Ó ì máa jẹun ọmọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Màmá náà tí ní kú báyìí. So para, as we always do, we are here to support you. Your children are here for you. Ojú òde ní tì yín. Màmá, ẹ má ro nǹkan kan. You are okay. Ẹ máa lọ location, ẹ máa wà alright. Ṣé àwọn tí wọn bá ń ronú kò ń dá ìrònú ò ń dá nǹkan kó máa ń dá nǹkan síyàn lára ni. Ṣe ti gbọ́? Ṣe rí gbogbo ẹ má rò pé bóyá gbogbo abandon yín, because a lot of you people, when you people don't see us, tẹ́ bá rí wa, ẹ máa wò pé, ah, àwa tó yẹ pé everybody ń pè ń bì, ìyá àbèjọ ọmọ aráyé le, ìyá àbèjọ ọmọ aráyé le. Ó lè fa depression on its own. When people are not there for you, you don't what pé everybody has been celebrating up and down, up and down, and all of a sudden you don't see anybody. That in itself can cause depression. Àwọn ọmọ kéékèèké gan, it causes depression for ká má ṣe wá sọ àgbàlagbà. You understand? That is why I take it upon myself tí mo ṣe máa lọ ń bá àwọn àgbàlagbà yẹn. Kò ṣe pé bóyá ebi ń pa wọ́n. They are not hungry. Ah, if you see where I am, you know that, ah, this woman is a very influential person. But the fact wípé tó bá rí mi, bàbá àgbà kó tó bàbá àgbà kò bá rí mi báyìí, bàbá àgbà kan ní, "Hey, ọmọ mi," he's always so excited. Inú wọn máa ń dùn. Tó bá tí rí mi báyìí, inú wọn ò ní dùn. Not because of the fact pé wọn bímọ náà.
Ẹ wo location kan tẹ́ ṣe fún gbogbo àwọn òṣèré yẹn.
Ẹ
Nǹkan tó ń sọ, wọ́n ní àti pé láìkú àwọn tí èrè lè.
Yes! Tẹ wá rántí party yẹn ni mo ìgbà òun mo ṣe fún Kásùmù last, òun mo ṣe fún bàbá Àwòrò last, òun ni bàbá Alhaji Ògún ṣe last, òun ni Sadiq Taba ṣe last.
Gbogbo wọn appreciate ẹ, mo wo online.
That was the last thing that everybody did.
Wọ́n ti àwọn ò tiẹ̀ lè kú sínú ilé láìrẹ́ nìkan kan báyìí pé àṣé àwọn máa rẹ́ni gbá wọn síta, wọ́n tiẹ̀ máa rẹ́ni sí àwọn. Wọ́n appreciate ẹ̀ gan.
So, mommy, I just called to tell my fans that you people that love me sincerely, I love all of you to bits. And I appreciate you. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ support wa ní para tẹ́ ń fún wa, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fi irú ẹ̀ gbá o.
Ẹ mi ò lè sọ pé Folúkẹ́ Dáramọ́lá fẹ́ jábọ́, ṣùgbọ́n wọ́n máa ní haters. Àwọn tó máa ní haters máa ní haters torí ìwà ọwọ́ wọn. Èyí tí wọ́n ń ṣe yìí sìn àlè hate ẹ̀ fún yẹn.
And all you haters, I don't want to curse you. I don't want to curse you. Just stay on your lane. Because if you see the other side of me, you won't like him. I'm an activist. Oh. Mo ṣe activist nífẹ̀ẹ́ o. Please, let us respect ourselves o. Ẹ jẹ́ ká pọ́nra wa lé. Ọlọ́run á kẹ́yìn. Màámi, nǹkan tí mo ní sọ fún yín nìyẹn. I'll be right.
Bí ìyá ìbejì ọmọ aráyé lè ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà yìí, mi tí ì rídìí ẹ̀ wá dáadáa.
Lórí gómìnà, lọ́dọ̀ gómìnà wa, gómìnà wa.
Government ẹ̀ ń náà ni, ń náà ni.
Pé wọ́n ṣe
Ẹ̀ ń náà ni, ń náà ni.
Pé wọ́n ṣe o, Ọlọ́run á wà pẹ̀lú wọn o.
Gbogbo ìgbà wa.
Wọn ò ní ṣìṣe o, wọn ò ní bọ́ ọwọ́ o, ọwọ́ ayé ò ní tẹ̀ wọ́n lágbára Ọlọ́run, nítorí pé gbogbo bí wọ́n ìgbẹ́kẹ̀lé wọn, lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ fi lé wọn lọ́wọ́, èrè wọn mọ̀ tó wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Bọ́ sí bá ṣe wá jọ wá wà náà, ọ̀ ní bọ́ wọn lọ́wọ́, ọ̀ ní sìrìn ṣe, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ọwọ́ ayé ò ní bá ọ.
Ẹ ṣeun ṣeun láwùjọ wa, dúpẹ́pẹ́ tún rí wa wò lọ́tẹ̀, a ó tún máa pàdé láṣẹ Èdùmàrè.